Oògùn yẹn ló sọ pé ó ka òun láyà. Èèyàn tó ra oògùn tó lò fún 3 3 hours, fún àpẹẹrẹ, oògùn yẹn ó ló ná òun bíi 40,000 naira. Kéèyàn ra oògùn tí ó máa lò ní 3 3 hours, 40,000, 3 3 hours lójoojúmọ́ lójoojúmọ́, ṣé táyọ̀ fi wá parí bí ṣe máa bá lọ nìyẹn? Ó ní ṣùgbọ́n wọ́n ń pè onígbà mi wá wà, oògùn yẹn lè tán kóun débi tó ti fẹ́ rà, wọ́n á bá láwọn ò ní ní time yẹn.
Ní time yẹn.
BP abá rise lọ sókè, ọláyà wọn máa wá dún gbì gbì gbì. Ah, mo wá rántí pé aṣẹ́ tó bá mu gàrí lásán, àṣekù mọ iye dọ́là ṣe fún. Tó ẹ̀yin ìyá wa, ẹlòmíì wà tí pé irú owó yẹn kò jọ lójú. Ẹlòmíì dẹ̀ ní times millions owó yẹn, but kò rọ̀ lọ́rùn láti ṣoore.
Láti ṣoore.
Mo máa ń sọ kẹ́yìn kan, DJ Babjé, tẹ́lòmíì bá láwọn mi kì í fẹ́ kán bú onítọ̀hún.
Bàbá.
Reason ni pé Ọlọ́run ò fi àánú sí ẹlòmíì lójú. Nínú bọ́lọ̀ ṣe dá ẹni yẹn, Ọlọ́run ò dá nídàá ẹni tó lè ṣàánú. So ìtọ́lọ́run ò dẹ̀ dá mọ́, kò ní lè ṣe.
Kò ní lè ṣe.
Ṣé mọ̀, Ọlọ́run ò dá léyìn tí ó máa ṣàánú. Ẹ wọ àwọn tó ń ṣàánú sìn, Ọlọ́run rán wọn, wọ́n dẹ̀ ń jíṣẹ́. Tó ẹ̀yin ìyá wa, mo ní kí n má gbàgbé ọ̀rọ̀ yìí. Ìkan lára àwọn ẹnjìníà wa, Vondi, ó débi lánàá, ó lóun rí i pé ibi tọ́rọ̀ dé dúró yìí, lóòótọ́ a lè má jẹ́ ọmọ country kan náà, but ẹnjìníà wa tó ṣe ni Owó tó need ó jẹ́ 25,000 Ghana cedis bí equivalent to be ká níbi 2.5 million wo Nàìjíríà.
Tó ṣe yàn.
Ẹ̀mí ẹ̀ wá important, ẹ̀mí ẹ̀ dẹ̀ wà nínú risk bá a ṣe ń sọ̀rọ̀ yìí. 3 3 hours, ẹ̀ bó ṣe kóògùn yẹn lọ, ó ti fẹ́ lò tán. Tó bá ti ti tán, ó lóun wá òun lè rògùn 200,000. Ó nígbà nísìn owó oògùn gẹ́gẹ́ tiẹ̀ ti di wàhálà.
Ó ti di wàhálà.
Ó ní tó wò bá dẹ̀ ti lò ó, ẹ̀mí lè bọ̀ ẹni. Ah ah, ló mọ̀ mọ̀ ṣàánú, ojú rẹ̀ wà tóbi. Ah, tó ẹ̀yin yá wa, ó dọ̀wọ́ yín o. Mo mọ̀ pé bójú òṣè kí ń tì wá lórí gbogbo àwọn nǹkan míì tá a ti ṣe, tó fi dórí orí ọ̀fẹ́ tí lọ́lẹ̀ màmá fún àwọn DJ Babs ayé bọ̀bọ̀ lọ́jọ́ sí. Mo mọ̀ pé orí ọ̀fẹ́ ò ní tán, bet àní ká tú ẹ̀ sí kẹ́kọ̀ọ́ bá wa gbọ́. Tó DJ Babs jẹ́, ẹ kí àwọn ará lé.
Bàbá.
Ọ̀rọ̀ Vondi yìí ni ò ní jẹ́ kí n sọ ohun tó ṣẹlẹ̀ fún yín, torí nǹkan àbí kúkú sọ fún yín náà, ìyẹn òkú ní ká mọ́, ìyẹn ò ní ká mọ́ ẹ̀, torí kí n má parọ́ fún yín, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá kàn sọ, Ọlọ́run kẹfẹ́ bílú wẹ̀ léèrè ni. DJ Babs lọ́rọ̀ tí mò ń sọ fún yín.
Ní ọ̀rọ̀ Tẹ́ ẹ̀ ń sọ fún mi yìí.
Ọlọ́run tó gbọ́ tí mò ń sọ fún yín, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ṣe nígbà tí nígbà mo gbọ́, ẹ má sọ fún mi, ẹ sọ kankan fún mi o.
Alájì, iṣẹ́ mọ̀ pé Mo pè yín sákìyèsí kan pé mo fẹ́ lọ receive call lẹ́ẹ̀kan.
Irọ́.
Tàbí ló yá.
Ẹ sọ bẹ́ẹ̀ fún mi.
Mo sọ bẹ́ẹ̀.
Alẹ́ sọ bẹ́ẹ̀.
Àbóyọ̀ kan yóò sí Alájì, bóyá kan yóò sí bẹ́ẹ̀.
Ẹ má parọ́ mọ́ mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, màmá kan bẹ, ìyá alágbàfọ̀ náà ń pè níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìsàlẹ̀ ọ̀nà ọ̀dọ́ wa ń bì ní.
Ìyá alágbàfọ̀.
Màmá tí mò ń sọ yẹn, DJ Babs J,
Bàbá.
wọ́n ní ajá kan. Ajá yẹn wá jẹ́ ajá tó jẹ́ pé àfi bí èèyàn ló ṣe máa ń rèdí káàkiri àdúgbò. DJ Babs J, Ajá ìyá alágbàfọ̀.
Bàbá. Ìyá àgbà, ajá ìyá alágbàfọ̀.
Ètò fọ́ọ̀nì.
Mo ń gbọ́ yín o.
Last born màmá, oúnjẹ Kofi. Òun àtajà náà jọ máa ń ṣe káàkiri àdúgbò. Ṣe ẹ ìpàdé ọmọ kan tí máa ń fa ajá lọ́wọ́?
Mo rí.
Ẹ rí?
Bẹ́ẹ̀ ni, mo ṣe rí láàárọ̀ yìí.
Ẹ rí láàárọ̀ yìí? Irọ́ ẹ̀ jẹ́ ní ilé ni torí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọn ti discharge ẹ̀ lọ́sípítù. Ẹ lè rí láàárọ̀ àná àbí jẹta. Ẹ ṣe sọ̀rọ̀ fún.
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín, Alájì. Alájì, mo ń gbọ́ yín.
Tèmi ṣe fẹ́ sọ̀rọ̀ fún.
Mo ń gbọ́ yín.
Ẹ ṣe sọ̀rọ̀ fún.
Mo ń gbọ́ yín.
Ẹgbọ́n tàdúrà sọ pé ẹ bá lóun rí Mohbad láàárọ̀ Monday, olóńtọ̀ fi parọ́.
Parọ́ ni tí èmi náà ti
Tẹ́ ẹ bá lẹ rájà yẹn láàárọ̀ àti Kofi.
Wọ́n ti wá discharge ẹ̀, ó ti ń wọ̀ lọ́lé.
Wọn ti discharge ẹsẹ̀. DJ Babs J, kò sí tí ò lè ṣẹlẹ̀ ní ayé o.
Alájì, mo ń gbọ́ yín.
Ajá ìyá alágbàfọ̀ àti last born màmá, mo sáré pé wọ́n máa ń ọmọ yẹn ló máa ń tẹ̀lé ajá yẹn káàkiri àdúgbò. DJ Babs J.
Bàbá.
Ìgbà tí ó di bí oṣù mélòó, abalaja lóyún. Ṣé ẹ sì mọ̀ pé kéèsùn lajá tí ó kọ́kọ́?
Ṣé ìjà great grandma ló fún lóyún? Ṣé ṣe kíngì ló fún lóyún?
Kò ṣe kíngì, ó lóyún tiẹ̀ fún rẹ̀, ó náà lára ó láwọn tiẹ̀ tí wọ́n jọ ń wára wọn, kó láwọn náà jọ máa lọ party. Mo ti jáde rí, mo ti jáde rí, mo ti jáde rí tí mo rí ajá yẹn, tọkọ ẹ̀ wá gbé.
Tọkọ ẹ̀ wá gbé pẹ̀lú?
Pẹ̀lú mọ́tò ni.
Mọ́tò èwo?
Mọ́tò kan náà.
Ṣé márùn àbí?
Mọ́tò.
Mọ́tò.
Bẹ́ẹ̀ ni, ọkọ ẹ̀ ló wa mọ́tò. Máa rí pé kò mọ̀ sí tọ́lọ̀ làwọn ajá náà tó ń dráìvù ọ̀yà lẹ́nu. Ibi tí máa ń lọ ni pé Ajá ìyá alágbàfọ̀ ó bímọ lálẹ́ àná.
Ó bímọ.
Ìyàlẹ́nu bẹ̀ ni pé ń gbò bímọ, orí rẹ̀ yàtọ̀ sórí Kofi, orí èèyàn ló gbé wá ọwọ́ alẹ́ sí ajá.
Ó wá lẹ́sẹ̀
Ibi tí mò ń lọ nìyẹn. Ṣé kọjá iná ẹ̀lẹ́gbọ́n ẹ̀rù ní báyìí?
Ẹ̀rù Ọlọ́run bà mí o.
Ẹ̀rù ọlọ́kan lọ́kọ́ ní tèmi, ẹ̀rù àwọn èèyàn ló bá mi.
Ẹ̀rù Ọlọ́run tiẹ̀ kàn bà mí.
Bẹ́ẹ̀ ṣe lájà yẹn bímọ báyìí, wọ́n níbi tí ẹ̀rù kan ti bá àwọn èèyàn ní pé bá ní ká máa gbé lọ sọ́sìpítà náà ní à àìgbé bíi ewúrẹ́, àìgbà bíi ajá àtàgùntàn. Wọ́n náà sọ pé ilé yẹn gbà ó pé bó ṣe fẹ́ bí orí táwọn ń wò nínú orí èèyàn lọ́jọ́ o. Wọ́n bá tó wá jẹ́ pé orí èèyàn ni, ẹ tètè gbé lọ sí ilé ìwòsàn tó bá wà tòsí o.
Mélòó wá ni yóò
Nígbà tí ọmọ jáde, DJ Babjé, wọ́n ní bí orí ọmọ ṣe yọnu ajá báyìí, wọ́n lọ́ bá ranjú bí ojú Kofi.
Àbá. Aláàjì.
Wọ́n ní bó ṣe jáde báyìí, wọ́n ló ojú kádẹ́mọ́ pààrọ̀ níwájú Ọlọ́run àti èèyàn, ojú Kofi tóbi.
Aláàjì.
Ojú Kofi kò gbà báyìí ni. Kò gbà báyìí ni. Wọ́n ìyá rẹ̀ gbọ́dọ̀ wọ́n fẹ́ bímọ, orí lọ́mọ wọn mú wáyé. Wọ́n nígbà tí ọmọ fẹ́ jáde inú ajá, wọ́n lórí tí ó gbé jáde báyìí, ojú kò ń gbà bí ojú Kofi ni.
Ojú Kofi ni, Aláàjì.
Ó ti wá ń bọ̀, inú wọn tiẹ̀ ti ń dùn pé ajá bí èèyàn o. Nígbà orí jáde tọ́tà yòókù ń bọ̀, àtọwọ́ àtẹsẹ̀ ọba jẹ tajá. DJ Babjé.
Bàbá.
Ètò ajé mi ọgbọ́n sọ̀rọ̀ yẹn, mò ń kọjá ní iwájú hospital ni, mo á fẹ́ fi mọ́tò gbà á.
Gẹ́gẹ́ bí.
Gẹ́gẹ́ bí kankan kọ́, jẹ́jẹ́ mi mò ń lọ. Mo á fẹ́ fi mọ́tò gbà nọ́ọ̀sì kan tó sáré jáde tó jáde mọ́ títì lẹ́nu. Ǹjẹ́ pépépé ṣé ò sí o? À wọ́n ní àwọn tí ń wá mi gan pé àwọn gbọ́dọ̀ wọ́n sọ̀rọ̀ ìfóníròyìn o. Ajá àyà.
Òun ni mo yẹ ní gẹ́gẹ́ bí.
Ẹ̀kẹ́jẹ́ ọ̀kẹ́ yín.
Oníròyìn àdúgbò.
Nígbà fi hàn mí, wọ́n bá ní wá wò, orí nìkan mo orí Kofi sì máa ń dán ni. Nígbà mo rórí lójú rí báyìí, mo ní ẹ́.
Níwọ náà.
Kójú mọ̀ rí bí gbogbo ara lógún ẹ̀.
Gbogbo ara lógún.
Ẹ jẹ́ lọ sọ̀rọ̀ fún DJ Babjé pé ajá ìyá alágbàfọ̀ ó padà bí Kofi.
Ṣé èmi ni mo wá lẹ́tọ̀ọ́ àti gbọ́ irú ìtàn yìí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, pé kí kẹ́ lè fi kẹ́kọ̀ọ́ ni.
Lóòótọ́.
Kẹ́ lè fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ kí àwọn ará lé.
Nígbà tí.
Ẹ kí àwọn ará lé.
Ṣé ẹ̀yin kára lé kẹ́tọ́?
Ọ̀dẹ̀ jẹ́ kí ara lé wáyé tó.
Bẹ́ẹ̀ ẹ dúró, ẹ ní sùúrù, Aláàjì.
Ọkùnrin lẹ̀kí.
Ẹ nígbà ayé Olúgbọ́n ó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin tẹ́ ẹ sọ yìí náà ni.
Ẹ jẹ́ wá mú fún ọ.
Nígbà ayé Àrẹ̀sà náà ó ṣẹlẹ̀. Ọ̀rọ̀gún lè là mi mọ̀ bí ẹ mọ̀.
Ẹ gbọ́ sórí ẹ̀, kò ṣẹlẹ̀ ńgbà yẹn.
Ẹ ní sùúrù, Ọ̀rọ̀gún lè là ẹ mọ̀.
Kò ṣẹlẹ̀.
Ṣé Ọ̀rọ̀gún lè là ayé àtijọ́ lẹ mọ̀ àbí tẹ́ ẹ ti sùn? Èwo lẹ mọ̀ nù gbogbo ẹ̀?
Ẹ mọ̀ kankan nù wọn, kódà ìfẹ́ mọ̀ wọn.
Aláàjì.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Mi ì lè sọ pé ẹ parọ́, mo dẹ̀ mọ̀ wípé ẹ lè parọ́.
Kẹ́kẹ́ lè máa wú nǹkan ọjọ́ lọ, ẹ wọ́ ọjà mi lẹ́nu.
Wọn wá tí discharge wọn báyìí.
Wọn ti dìṣà ìtọ́sílẹ̀, wọn ni ẹ wẹ̀ fọmọ.
Wọ́n ń wẹ̀ fún ọmọ, ó tó bẹ́ẹ̀.
Torí wọ́n lọ́mọ yẹn lágídí.
Èmi náà rí bẹ́ẹ̀, àbírú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní lágídí.
Yóò dà fún first time tí ẹ tí ẹja mi níyà.
Tèmi kàn fẹ́ béèrè Wọn a máa kí wọn, a máa èmi kàn fẹ́ béèrè pé irú àmọ̀ wo lọ́lọ́run fi sọ́lọ́run ló mọ̀ ni?
Ẹ jẹ́ kí àwọn ará ilé ká mọ̀. Ṣé tó fi dẹ́ni yẹn?
Tó fi dá Àwọn ọmọ, irú àmọ̀ wo ló lò?
Sọmọ àbíyá. Àmọ̀ yẹn wọ́n fẹ́ jọ.
Àwọn ọmọ oníkòkò.
Wọ́n fẹ́ jọ àmọ̀ tí wọ́n fi mọ Júdásì. Ẹ̀rí kí mo ní kó orí ẹ̀mí orí Kofi ni. Last born mọ̀, last born mọ̀mọ́ ẹ̀dẹ̀ ní jẹ́ Kofi.
Ó ti padà yé.
Ètò àwọn àṣẹlẹ̀ òye mi tó rọ́bẹ̀ lajá.
Aláàjì, mo gbé fún yín, mo gbé fún yín, òṣùbà yín rè ẹ jẹ́.
Ṣé máa jó jẹkújẹ?
Iye òṣùbà yín ni.
Bẹ́ẹ̀ ni.
Òṣùbà yín, Aláàjì.
Ọkùnrin lẹ́kìn.
Kò sí wàhálà, èmi ò ní jẹ́rí, èmi ò ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ, àmọ́ bóyá tó bá dọ̀la ní tó wà lọ́kàn mi màá wá sọ.
Ẹgbẹ́ tí yìí fi parọ́ nù.
Èmi mọ̀ pé lè parọ́.
Ẹgbẹ́ tí yìí fi parọ́.
Àmọ́ àwọn ìyá wa, nítorí tẹ́mi bá sọ tèmi sìn lẹ́fà ní èmi ò
Kò tiẹ̀ dáa.
èmi fẹ́ lé ẹ̀yìn kúrò nù.
Torí mo tiẹ̀ ń ronú gan ẹ tẹ́ ẹ̀ bá gbọ́dọ̀ dá ti yín kun.
Èmi náà rí bẹ́ẹ̀ Èmi wá gbẹ̀bẹ̀.
Ẹ̀rí kí mo mọ̀ mọ́ bẹ̀yìn ká tó wọlé, mo ní ìdáàbò ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mi ò yẹ kí n sọ o.
Èmi ti gbẹ̀bẹ̀. Mo fi àsìkò yìí, mo kọ́kọ́ fi kí àwọn ìyá dáadáa.
Wàhálà kíní yẹn ó dùn mí. Mo rórí orí báyìí, àfi bí orí Kofi bó ṣe bí ẹ wo orí Kofi sì mọ ojú ẹ̀ sì tó báyìí.
Aláàjì.
Ọkùnrin lẹ́kẹ̀sì.
Aláàjì, mo kí àwọn èèyàn lọ́wọ́.
Ok.
Mo ń kí àwọn èèyàn mẹ́sàn-án lọ́wọ́.
Ẹ mọ̀ kí àwọn èèyàn mẹ́sàn-án.
Mo ń kí àwọn èèyàn mẹ́sàn-án lọ́wọ́, torí tèmi bá sọ tèmi sìn.
Ẹ ti ẹ̀ mọ́ sọ nǹkan bàjẹ́, torí tí mo rí gẹ̀rù sí ń bà mí kẹtọ́ alára lọ fi tiyín kún.
A kí gbogbo ẹ̀yin ènìyàn, gbogbo ẹ̀yin ènìyàn tó jẹ́ wípé ní gbogbo ìgbà tá.
Tá a bá ti dé, ẹ máa ń jókòó pẹ̀lú wa. Ká tó dé gan, ẹ ti wà lórí ìlà. Kábọ̀sibọ̀sì ìgbà tá a bá wá dé, tó jẹ́ wípé gbogbo ń tá a bá gbé dání, a máa ẹ ó máa ń dùn mọ́ yín lára ni. Gbogbo ètò tá a bá ti gbé wá pátápátá lẹ máa ń bá wa dá sí, tó dẹ̀ jẹ́ wípé ìdùnnú tiwa, ìdùnnú tiyín, ìdùnnú tiyín dẹ́ẹ̀ ni ìdùnnú tiwa náà, torí àwọn ò fẹ́ máa gbọ́ ìròyìn ìbànújẹ́. Bíbélì ní ìró kinní kan là ń gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Àwọn olódodo dẹ̀ rí mi ìmọ̀ bí alájí wa bẹ̀, torí tóbi lè mú wọn, tóbi lè má alájí tán rí àfàjà àfẹ̀yàn.
Àáfù tiẹ̀ kọ́ orí nìkan lọ́jọ́ orí kófì.
Orí nìkan ló jórí kófì.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ara yòókù.
Ìró ayọ̀ la máa gbọ́ ní àgọ́ àwọn olódodo.
Ní parọ́ fún kíní ẹ̀rọ mi nù. Olódodo wa o.
Bẹ́ẹ̀, aláàgọ́ àwa olódodo.
Ṣé olódodo lẹ́yìn náà?
Nígbà tí wọ́n ń ṣe ìwúre lọ́jọ́ kìíní àná, wọ́n ní kéku ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, kí ọmọ èèyàn kó fọwọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ọ̀yà lẹ́nu pé bò lélẹ̀ òṣà wa kébi.
Ṣé nísìnyí tẹ́lẹ̀, ṣé gbò lélẹ̀ máa máa gbó ni àbí?
Sóhun.
Àbí wọ́n ẹ̀ ló máa máa gbé.
Èmi kò tí ì lè sọ tí ó ṣe àní bí orí kofi.
Ẹ bọ̀ ẹlẹ́yìn Débẹ̀.
Ojú kofi sì tóbi. Kò ké, wọ́n tiẹ̀ ní ẹ̀ sàn dì gan, ṣùgbọ́n sí ẹ̀ pé ìdí tí ẹ̀ ń sán, ìdí tó bẹ́lẹ́ bí ìdí ọmọ ajá báyìí ni.
Ẹ wọ́n kí gbogbo ẹ̀yin ènìyàn wípé ẹ kú lé o, ṣé dáadáa la bá yín? Ẹ ṣọ́dẹ̀ òdùn bí, torí ọ̀dẹ̀ tiwa ó ń dùn. Á dẹ̀ máa dùn fún gbogbo wa pátápátá nínú gbogbo wa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmín. Jésù àwọn ìyá Adéọlá.
Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kàn wá o.
Àmín.
Kò ní kẹ́ni tó súnmọ́ wa. Gbogbo ohun tá a bá ṣe, tá a bá fi ọwọ́ wa ṣe, gbogbo ẹ̀ ló máa já sí re ní dáadáa. Ẹ kúlé gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí i. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Mo tún wá fi àsìkò yìí, mo fi tún kí àwọn, mo tún fi kí ìyá ẹgbẹ́ wa.
Matron.
Matron.
Dynamic.
Dynamic.
Pretty.
Pretty.
Queen.
Queen. Ṣé sàlàwà bẹ̀?
Ọwọ́ àkùbí ṣe pé ìyá rere, ìyá rere.
Ìyá dáadáa.
Ẹ pé ìbúra fi pè Kù lọlísíọ̀sì.
Ìyá rere. Lolicious.
Ẹ má forí kan ẹkú fóònù.
Mi ìforí kan.
Akínlọ́lí. mama Jíjà wà ń bẹ.
Ginger lọ́lí mama. Bẹ́ẹ̀ ni, kò sí gálíìkì mẹ́jà.
Tó ìyá ẹgbẹ́ tí ó jẹ́ abiyamọ dáadáa.
Akí màmá wípé Bẹ́ẹ̀ ni.
Mo máa ń sọ kinní kan pé ibi tí Lọ́lí màmá bá iṣẹ́ dé nínú QH Radio, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a lè gbàgbé wọn láéláé nínú ìtàn QH Radio.
Bẹ́ẹ̀ ni, òun ló ń lọ lọ́kàn. Láéláé. Láéláé.
Àmọ́ pé a ẹni tó jẹ́ ìyá ẹgbẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
Ojoojúmọ́ la dẹ̀ fi appreciate wọn.
Àdúpẹ́ lọ́wọ́ wọn o.
Bákan náà la kí yèyé àtàyèṣe.
Àtàyè ṣe.
Yèyé àtàyèṣe of QM, pé táyé bá ń bàjẹ́, àwọn èèyàn kan ló máa tún ṣe.
Bẹ́ẹ̀ ni. QH Bẹ́ẹ̀ ni.
Yèyé àtàyèṣe of QH Radio, ìyáàfin Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni. Akínpẹ̀lú, bẹ́ẹ̀ ni.
Àkì ibẹ̀ ṣe o, ẹ̀yin náà ẹ kú àdúrótì ní gbogbo ìgbà.
Àdúpẹ́.
Àwa ń kíyà olóyè tuntun káàbọ̀
Káàbọ̀.
sí àárín wọn.
Ibẹ̀ gangan ni mo tún wá fẹ́ mórí lé pé màmá, àdúpẹ́ lọ́wọ́ yín.
Yèyé abọ́baṣèlú.
Abọ́baṣèlú.
Yèyé abáọba
ṣe ìlú, àdúpẹ́ lọ́wọ́ wọn.
Tó Ààfin tiwa láwa yìí nínú QH Radio.
QH Radio. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àkìyìn o.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ káàbọ̀ sínú oyè tuntun.
Ẹ kú gbogbo ìgbà wa. Ẹ káàbọ̀.
Tó generally, ẹ parí kíkì yín.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè lẹ́ẹ̀kan sí ẹ.
Ká tẹ̀ wájú.
Mo wá kí gbogbo ilé pátápátá porogodo, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, gbogbo àwọn ìyá ìyá, gbogbo àwọn bàbá bàbá pátápátá. A kí yín wípé ẹ kú lé o, ṣé dáadáa la bá yín o? Ẹ àwa náà dáadáa la wà, ẹ kú lé.
Tó ẹ̀yin aráalé, ǹjẹ́ kó tó di pé bóyá máa wá kí gbogbo ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa tán gangan yányán lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kí a sáré fi ìpolówó ọjà. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé agúnmu òun ìpolówó yẹn. A sọ̀rọ̀ kan fún yín jò ní nípa bàbá Kọ̀yà. Inú mi dẹ̀ dùn pé bí àwọn èèyàn ṣe ń pè wọ́n ni wọ́n ń ròyìn. Ṣé bí mi mo sọ pé tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ make sure pé tí wọ́n bá ti ṣe dáadáa pẹ̀lú yín, ẹ pè wá padà o. But àwọn tó ń pè bàbá Àkọ̀yà, wọ́n ní bàbá yẹn gbóná, wọ́n náà dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú àwọn. Bàbá Àkọ̀yà jẹ́ oníṣègùn ìbílẹ̀ Tí gbogbo èèyàn tí ó jẹ́ pé àwọn tó ń súnmọ́ wọn lásìkò yìí ni wọ́n rí i pé, ah, bàbá yìí, Ọlọ́run fi ewé àtegbò ràn. Lóòótọ́ ẹ lè ti lọ káàkiri, but wọ́n ní téèyàn bá ra irọ́, èèyàn ní ra òótọ́. Ẹ gbọ́ nǹkan tí bàbá Kọ̀yà tí wọ́n ní sọ. Anything tó bá ti jẹ mọ́ spiritual problem, ẹ pè wọ́n, ẹ kú kalẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá ń fìyà jẹ. Ẹlòmíì, ìyà àmọ̀dí ló ń jẹ. Ẹlòmíì, wọ́n sì lè rówó wọn ní yóò rí nǹkan fi ṣe. Ẹlòmíì tí ò bá sì ná kan tán, kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀lé ní bọ́nú ní bọ́nú sẹ́kẹ̀lé, kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ní wa yìí, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tòkò sí tọ́jọ́ tó fẹ́ dàpọ̀ ní lórí ṣe. Ẹlòmíì ogun pé ní promise and faith ní tó tẹ̀ wá bí mi ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí ó yà máa jẹ wọn, ẹlòmíì lọ ọdún ọdún kò lè rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú. Ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá ń kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n ń pè ní Bàbá Akọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí ni +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àtorúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ̀lé ń pèsè bá dọjọ́ tí ó bá tó tásìkò, èrò pọ̀ jù, ẹ má fi bínú. Èmi ni wọ́n ń pè ní Bàbá Akọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí ni +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àtorúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ̀lé ń pèsè bá dọjọ́ tí ó bá tó tásìkò, èrò pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi.
DJ Babji.
Bàbá.
Bó ṣe jẹ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Nípa ti bàbá Kọ̀yà náà, ẹ já sáré lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà bá ṣe ń sọ̀rọ̀.
Ẹja wọlé, ẹja wọlé.
Senior Prophetess Mama J.
Bẹ́ẹ̀ni màmá, ẹ káàbọ̀.
Aki senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland ní Nàìjíríà.
Akí wọn o.
A kí Alhaja Fatima Raji láti Atlanta, Georgia. A kí Ambassador Mọ́júbàjẹ́ Agbọ̀rọ̀dùn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Àwa kí Grandma Busari káàbọ̀ láti Canada.
Ẹ káàbọ̀ màmá.
A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyá lọ́jà QH Radio láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ màmá.
A kí mọ́mí wa Lady Adéjọkẹ́ Giwa David láti UK. A kí Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Ẹ káàbọ̀ mà.
A kí ẹ̀pọ̀ káàbọ̀. Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ mà.
A kí sànù wa Mrs Abraham Ìlọ.
Ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀kíyàfin Monique Akínpẹ̀lú lẹ́ẹ̀kan sí i.
A kí wọn.
Yèyé Atọ́ayéṣe of QH Radio.
Atọ́ayéṣe.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò máa o, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀ mà.
Bákan náà, Mrs Margaret Agboola, grandma wa làwọn náà láti UK.
Ẹ káàbọ̀ mà.
A kí Mrs Ọmọwá gẹ́gẹ́ bí ṣe wà, Mrs Ọmọwá láti UK. Alhaja Daudu láti Amẹ́ríkà, ìyá àdínní wa.
Ẹ káàbọ̀ mà.
Akíyàlóde Mrs Antonia, Mrs Id Noble.
Ẹ káàbọ̀.
Akínpẹ̀ káàbọ̀. Adẹ̀kí Mr Moses. Akí Mr Moses.
Ẹ káàbọ̀.
Ẹni pé táwa wọlé sórí ètò, àlè má kí Mr D1 láti France.
Láti France.
Ìyẹn Mr Moses D1 láti France. Ẹ káàbọ̀ sí orí ètò sá. Tó Ǹjẹ́ bí ó bá rí bẹ́ẹ̀, báwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Àwọn akẹ́tẹ̀ tó ti wọlé sí i, mọ̀mọ́ yáyá, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà la kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Àwa kí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Verona.
Àwọn tí Napoli like Lagos.
Lagos, bẹ́ẹ̀ ni.
Alhaji Tajudeen, ẹ káàbọ̀ o, akíngbẹ káàbọ̀. Bákan náà, Àǹtí Fadékẹ́mi láti UK.
Láti UK.
Àwọn náà ti wọlé sórí ìlà. Ǹjẹ́ bí ó ṣe wá rí yẹn, a máa darí gbogbo ọ̀rọ̀ ká lọ kí ìyá ẹgbẹ́ wa nìyẹn o.
Yàrá dáa.
Ká lọ kí matron wa.
Ká lọ kí màmá.
A kí lọ́lí mama.
Àkí wọn o.
A kí ẹ excellency.
Ẹ excellency.
Àwa kí ìyá rere.
Lolicious mama.
Gẹ́gẹ́ bí grandma fẹ́ ṣe máa ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
A kí ìyá rere o.
Àkí wọn.
Ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
QH Radio.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí mama.
Lọ́lí mama.
A kí yín pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
A kí yín fún àdúró tí a kí yín fún ìfẹ́, a kí yín fún jíjẹ́ tẹ́ ẹ jẹ́ ìyá ẹgbẹ́ QH Radio.
Ìyá ẹgbẹ́ wa.
Màmá olóyè rẹpẹtẹ.
Mọ̀mọ́ nù.
Lọ́lí mama, ẹ káàbọ̀ sórí ètò mà.
Bẹ́ẹ̀ni.
Tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò.
Ẹ jẹ́ tẹ̀síwájú o.
Láì ṣe pàṣíà, láì fi tọrọ ẹ̀yìn sí i, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ ní tilẹ̀ ń tọ́lọ̀ bó ṣe rí ni o. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ ọmọ tí bàbá Mohbad bí, ìyẹn ọ̀rọ̀ àdúrà. Ọ̀rọ̀ àdúrà, ẹ̀yin rò pé àwọn ṣe ìbímọ kan.
Ọ̀bọ̀ tó ṣe bímọ kan.
Ọ̀rọ̀ àdúrà jẹ́ nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí báyìí.
Ọ̀rọ̀ ẹ̀ ló ń sọ ń gbòòrò.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ pé bàbá Mohbad ò fẹ́ justice. Tẹ́ bá bí wọ́n pé kí ló dé tó fi sọ bẹ́ẹ̀, wọ́n nítorí pé bàbá ò fẹ́ kán arrest àdúrà. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé à bàbá ń fẹ́ justice. Wọ́n ní bí wọ́n ṣe ní kán máa wá àdúrà yẹn gan ló dáa, pé torí ọmọ ẹni òun náà lọ́mọ ẹni, pé so wọ́n ní tí bàbá ò bá má dúrà, wọ́n lọ ẹ̀kan lọ mú Wùmí. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ń sọ pé tí wọ́n bá fẹ́ justice ni, àdúrà lọ ẹ̀kan kan lọ mú. Tí a bá ní fi igbá kan bọ̀ kan nínú, DJ Babji.
Bẹ́ẹ̀ ni bàbá, mo gbọ́.
Ṣé pẹ̀lú ìwòye tiyín náà, ká tó padà lọ sọ́dọ̀ àwọn aráalé, ṣé bàbá Mohbad ò fẹ́ justice ni? Torí gbogbo gbà náà fi ń sọ pé àwọn ń fẹ́, tí wọ́n dẹ̀ ń serious lórí ẹ̀ pé àwọn fẹ́, but àwọn èèyàn sọ pé mímú tí bàbá ò lè arrest àdúrà fúnra wọn, wọn ló fẹ́ dàbí ìgbà tí wọ́n ti ṣe tán fún justice. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ dẹ̀ sọ pé ṣe bẹ́ẹ̀ mọ̀pọ̀ ọmọ ẹ̀ ni kò ní lè mú ọmọ ẹ̀, pé so àìmú ọmọ rẹ̀ yẹn, ìyẹn ò sọ pé kò fẹ́ justice. Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ náà, DJ Babji, ẹ jẹ́ á gbé yẹ̀wò látàpá ọ̀dọ̀ tìyín.
Alhaji.
Ìfẹ́ kẹ́ pè mí, ẹ dákun, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi, ẹ mọ̀ pé mi, torí ibi tí ó parí sí òní dà.
Quadri
Ẹ pé ẹ máa kíra yín.
Alhaji, mo kí yín o.
Mo gbọ́, mi ò dáhùn ni.
Alhaji.
Ẹ mọ̀ kí mi.
Ànábì.
Ege bẹ́ẹ̀ kí mi.
Radio.
Mi ì fẹ́ ibi ẹ̀ parí gbogbo ẹ̀ sí òní dà. Ẹ kíra yín.
Ibi tó da ni.
Ẹlẹ́ẹ̀kí DJ Sabe DJ Babs.
Alhaji Quadri Hamzat, ṣé ẹ kò ṣàṣẹ ọ̀kan tó tún jẹ́ orúkọ yẹn?
Mo ti sùn.
Ẹ ti lórí ètò. Alhaji, ọ̀rọ̀ tí ẹ gbé wá yìí, ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó yẹ ká gbé wò dáadáa. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti ń lọ nígboro, tó jẹ́ wípé àwọn èèyàn ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Táwa ní QH Radio náà, bóyá tá a bá sọ, bóyá bàbá tún lè gbọ́, torí ẹ bá jẹ́ ká tanra wa, bàbá máa ń gbọ́ wa o. Bàbá Mohbad ń gbọ́ wa. Kò sígbà tá a ṣètò tó bá jẹ mọ́rọ̀ wọn, wọ́n máa ń gbọ́ wa. Bọ́ọ̀ gbọ́ wa live, wọ́n á lọ tún wa wò. Tó dẹ̀ jẹ́ wípé àwọn ọ̀rọ̀ tá a bá sọ, bàbá máa ń mú lò. But due to àwọn one or two reasons tèmi àti yín tá a mọ̀, kò lè jẹ́ kí àwọn kankan kó hàn sí gbangba. Pẹ̀lú àwọn informations kéékèèké kan tí àwa náà tún Rí gbámú láti Nàìjíríà.
rí gbámú.
Lóòótọ́ Kì í ṣe bá a ṣe fẹ́ kí bàbá ṣiṣẹ́ yẹn lọ ṣe ń ṣe yìí. I believe pé ó yẹ kó ti speed up Jù báyìí lọ lẹ́yìn ìgbà tá a ti gbọ́ àwọn nǹkan kan, àwọn nǹkan kan bíi WhatsApp group wọn.
jù báyìí lọ. Tàwọn Ìyábọ̀ Òjó.
Tàwọn Ìyábọ̀ Òjó. Then àwọn ìtọ́nà kọ̀ọ̀kan tó yọ jáde ta believe wípé bàbá yẹ kó ti channel energy wọn sí àwọn nǹkan kan, but mo fẹ́ fi àsìkò yìí jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ìgbésẹ̀ kan ń lọ lábẹ́lẹ̀ tó jẹ́ wípé a ní lè sọ Lórí ẹ̀ lórí afẹ́fẹ́.
lórí afẹ́fẹ́. Ok.
Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé n tá a bá sọ wọ́n ń gbàgbọ́. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọn ò gbàgbọ́ náà.
Bẹ́ẹ̀ ni, gbogbo ilé, gbogbo ara yóò lè fẹ́ ni tán.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ díẹ̀, ọ̀tá díẹ̀ lórí ilé ayé.
Ọ̀rọ̀ ayéfẹ́lẹ́ ni tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi.
Ẹ̀ẹ́dẹ̀wò tó wọ́n bá ṣèdánwò, kódà tó bá ti gba 65 over 100.
Alájì.
Olúwa rẹ̀ àfọlóúnjẹ ńlẹ̀.
Ọmọ àǹtí mi kan.
Ẹ gbọ́, ọmọ àti mi.
Ọmọ àǹtí mi ní Nàìjíríà ó send message sí mi, "Big daddy."
Mọ́tò kan ní jẹ́ Big Daddy Nàìjíríà.
My position is fourth.
Fourth, ah.
Fourth.
Mélòó lẹ́yìn tẹ́ wà kíláàsì àbí?
Kò tiẹ̀ ní mi tiẹ̀ fẹ́ mọ iye wọn tó class. Wọ́n yóò bá gbé 40, mo sábà pé bẹ́ẹ̀ pé 10 ó pass.
Bẹ́ẹ̀ ni, bọ́jọ́ kí 10 ni tó jẹ́ number four.
10 ní Tó jẹ́ number four.
O ti try.
Ṣé kò gbìyànjú? Mo ní kí ni percentage? Ó ní 73.5. Nígbà tí wọ́n bá gba 73, definitely ẹni tó gbé first yẹn, òun wà níbi 100 and kìíní kan ni.
Èrò jẹ́ sí one 800 náà gbogbo máàkì.
Gbogbo máàkì.
Bóyá wọn òun gba bí 92, ẹ̀ tó tẹ̀lé gba 89.
So definitely, ó gbìyànjú.
Ọmọ ọ̀fẹ́.
Mo kàn sọ fún pé next time I'm expecting best. Yóò mú ẹ mọ̀ pàṣọ.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbé tọ́jú tí yá mi tún lù mí lé lórí.
Expecting something higher than this.
Higher than this.
Ẹ wàá rò pé ọmọ o ti try, mo kàn parọ́ fún ẹ.
Parọ́ fún ẹ ní. I understand. So definitely ọ̀rọ̀ bàbá lórí bí wọ́n ṣe ń ṣe justice yìí, èmi ò lè sọ wípé bóyá a máa kọ́ wọn ní nǹkan tó fẹ́ ṣe mọ́. Ìdí tí mo fi sọ wípé mi ò lè a lè kọ́ wọn ni wípé bàbá sọ gan akọ́kọ́ rí pátá tí bàbá gbé jáde lórí bí wọ́n ṣe ń wá justice yìí. Bàbá fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó fọ̀ sí apá àbí kan. Apá àbí tó dẹ̀ expect yẹn, kì í ṣe pé wọn ò lè rí justice láti bẹ̀.
Ok, wọ́n lè látàpá ibẹ̀ yẹn náà.
Látàpá ibẹ̀ yẹn, kí dẹ̀ ní apá ibi tí wọ́n fẹ́ kó fọ̀ sí, wọ́n fẹ́ kó fọ̀ sápá wípé Wùnmí ní kí ọ̀rọ̀ kí adé ọ̀rọ̀ yìí kó sílé lórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wà ní orí QH Radio wa tá a wà yìí, awuyewuye tó bá ń lọ, àwọn ò ń follow bọ̀, àwa máa jẹ́ kẹ́ mọ̀ wípé báyìí kàṣà báyìí káwòdì.
A dẹ̀ lè sọ tá a bá rí pé bó ṣe jẹ́ rè.
Ẹ ò láti máa ń tẹnu mọ́.
Ẹ ò gbà tí bàbá tí wọ́n sọ̀rọ̀ àwọn Punch, tí bàbá náà fẹ́ sue Punch, Àwọn alájẹ́ kan mọ̀ nú ètò pé kí ni Punch ṣe.
Tọ́nà fẹ́ sùn Punch.
Bàbá ní Punch sọ nǹkan táwọn ò sọ.
Sọ.
Bàbá wa ní àwọn ò fi ìgbà kankan ṣe interview pẹ̀lú Punch. Ṣé ẹ̀ dé point yẹn?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Punch táwọn Punch gbéròyìn jáde, "It's a lie, Naira Marley bully ọmọ mi," òun làkọlé táwọn yẹn fún. Bàbá Mohbad wá rí àkọlé yẹn, Wọ́n dẹ̀ fi fọ́tò wọn síbẹ̀.
Àkọlé yẹn.
Ọ̀ bóyá àwọn tó súnmọ́ bàbá ló rí kinní yẹn.
Sọ pé wọn.
So bó ṣe wá rí, wọ́n wá ní à ẹ gbọ́dọ̀ sue Punch o, torí tí ẹ gbé jáde nípa yín, ẹ ṣe interview pẹ̀lú Punch. DJ Babjé.
Bàbá.
Ṣùgbọ́n nígbà tá ẹ́ńtà etí Punch gbé jáde, Punch sọ pé lóòótọ́ bàbá sọ àwọn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n Punch ti quote báwa ṣe máa ń ṣe wípé according to ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú àwọn Sunday kinní kan.
Kankan, bẹ́ẹ̀ ni.
Sórí channel àwọn Sunday kinní kan yìí, fídíò dẹ̀ ni.
Fídíò dẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn ti clarify pé kò ń ṣàwọn ni wọ́n bá sọ.
Third party là wá.
But majority kan rí àkọlé yẹn lásán.
Thank you.
Wọn kan tó wà nínú ẹ̀ pé Punch ti make a reference sí àwọn Sunday school àbí nǹkan.
Nínú ẹ̀,
Ṣe mọ̀ ìtí bàbá wa ń sọ ni pé àwọn fẹ́ dìbọn kọ̀rọ̀ tí Punch ń sọ o.
Sọ.
Wọ́n nítorí Punch ò interview àwọn o. Ìyẹn làwọn ṣe mọ̀ pé o bàbá ò ka kínní yẹn désàlẹ̀.
Désàlẹ̀ meanwhile, ó dẹ̀ kọ́ because ẹ bá máa dìbò nǹkan.
Àkọlé làwọn rí.
Ẹ tún máa lọ tọkọra yín gbẹ̀yìn náà ni.
Tó bá tí wọ́n ka kínní yẹn dàní yẹn, àwọn Punch wa, according to bí wọ́n ṣe sọ fún àwọn Sunday Schooner.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá pàkọ́lé lásán ni, wọ́n rò pé, ah, fọ́tò mi náà gbé yìí, ìgbà wo ni mo ṣe interview pẹ̀lú wọn? Àìka kínní yẹn tán.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kéèyàn tó jà, èèyàn akọ ẹjọ́.
Ẹjọ́, bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹjọ́ là kọ́ ká tó kọjá.
Mrs Susan Ogunaike, káàbọ̀ láti California.
So
Ẹ Mọ́remí Àjàsòrò, Màmá Èkìtì ti wọlé o. Níta ń gbéyẹ̀wò lórí ètò náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ṣé bàbá fẹ́ justice báyìí? Àwọn kan ní wọ́n fẹ́, wọ́n ní tó bá yẹ kí wọ́n fẹ́ justice ni wọ́n ládùúà dandan ni kí bàbá má ṣíjú àánú wò ó, àfi kí bàbá ò gbé e. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé kò ní ìdí kan gbé àdúrà wọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀ ni kò dẹ̀ ní lè gbé. Àwọn eégún kejì wá sọ pé tí wọ́n bá ti wá lè gbé àdúrà omi, ó túmọ̀ sí pé bàbá ò fẹ́ justice. Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni? Ìta ń gbéyẹ̀wò nìyẹn. Tó DJ Babji, Mr Adéwùmí, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà, ẹ má bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, so fún di èyí, àwa máa ń sọ fún yín wípé a ò sọ wípé Wùnmí ní ọwọ́ nínú ikú tó pa Mohbad.
A lò lọ́wọ́ ń bẹ̀, a sì ní lọ́wọ́ ń bẹ̀.
Àyè nǹkan kan ló certain sí wa tó dẹ̀ ṣó fún wa ni wípé ó wà ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ó dẹ̀ need láti jáde láti sọ ohun tí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí witness. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ sọ, tá bá ní ká fi ọpọlọ èèyàn ká fi wò ó, normal normal, ọ̀rọ̀ tó sọ ó ní point, but tá bá ní ká fi ọpọlọ wípé ó ní làákàyè, ẹni tó láròjinlẹ̀, ẹni tó máa ń ro ọ̀rọ̀ dáadáa, á wò pé àwọn nǹkan kan ò possible, àwọn nǹkan kan ó ti kúrò nínú ẹ̀, àwọn nǹkan kan ti hard up. Òun la ṣe ń sọ wípé I need the more convincing evidence láti jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ọmọbìnrin yìí kò mọ nǹkan kan, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí.
Jagun, ẹ káàbọ̀ Mr Seun látàgègè.
Ká wá lọ sí ọ̀dọ̀ bàbá tó ń wá justice. Mo ti sọ wípé bàbá lè rí justice bó ṣe ń wá pé kó jẹ́ pé orí Wùnmí lọ sílé, àmọ́ ó máa pẹ́. Bọ̀ tẹ́ bá fẹ́ kó jẹ́ wípé ó máa fast, tẹ́ ní ìdẹ justice yẹn bó ṣe yẹ kẹ́ ẹ, bó ṣe yẹ kẹ́ ó yẹ kẹ́ ẹ díjú délẹ̀. Díjú délẹ̀ yẹn means wípé gbogbo ohun tí ó bá gbà lẹ́fẹ́ fún ẹnikẹ́ni tó bá wà nínú ilé yẹn lásìkò gbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ṣẹ̀, ẹ nídìí láti petition everybody for arrest, kó dẹ̀ béèrè ẹjọ́ lọ́wọ́ wọn. Kì í ṣe pé kẹ́ máa sọ pé ẹ fẹ́ kọ́ méyàn kan, àwọn kan lẹ fẹ́ kọ́ mú. Kò possible. Ká ní pé ẹni yóò sí, ká ní gbàdúrà ò sí nínú ilé ńgbà yẹn, ìyẹn ti yàtọ̀.
But àwọn tó wá sọ pé gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tó jọmọ wọn lójú bàbá ò ní lè gbà á.
Mò ń bọ̀ Mò ń bọ̀ mẹ́yìn, Alájì, mò ń bọ̀ mẹ́yìn, Alájì. Tí àlàyé tí bàbá tí wọ́n bá fẹ́ justice òdodo, tí bàbá bá fẹ́ justice òdodo, tí wọn ò dẹ̀ fẹ́ kó jẹ́ wípé wọ́n rólé apá kan dápá kan sí, á jẹ́ wípé bàbá máa nídìí láti gbàgbé pé ẹ̀jẹ̀ kan wà níbì kan, nítorí ọmọ wọn tó ọmọ wọn lọmọ tó kú yìí náà, olókìkí ọmọdé ni, tó dẹ̀ jẹ́ wípé breadwinner wọn ni. Mi ò sọ pé àwọn ọmọ tó kù náà ò lè ṣoríire o, àbí wọn ò lóríire tí wọ́n ń ṣe tiwọn.
But for now, àwọn ò tí ì ṣe.
But for now, Bẹ́ẹ̀ nẹ.
Wọ́n lè ṣe.
Ẹni tó dẹ̀ ti gbógo wọn tó gbógo wọn jáde ní Mohbad. So tó wọ́n bá fẹ́ justice, tí bàbá bá fẹ́ justice, wọ́n ní láti gbé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kúrò. Àfi tó bá jẹ́ wípé bàbá ò fẹ́ justice, tó fẹ́ kọ́ máa kọ́ chase, kọ́ máa chase tí ò yẹ kọ́ máa chase. Alhaji, Tó bá jẹ́ wípé justice tí bàbá gbé dání for now, wọ́n fẹ́ òdodo, kódodo yẹn dẹ̀ tètè jáde, wọ́n need láti surrender àdúrà, wọ́n need láti jọ̀wọ́ àdúrà pé òun even gan ká ní pé mi ni.
Ṣé ká pé yìí ni bàbá?
Ká ní pé mi ni bàbá, màá tọ̀ àdúrà lọ sí police station.
Àwọn èèyàn wá lójú bàbá ò ní lè gbà á. Wọ́n ní bàbá ọmọ.
Kò sí bí òun ni mo ṣe sọ pé tó bá jẹ́ pé wọ́n ń wá justice lóòótọ́.
Ká pé wọ́n wà lóòótọ́.
Kọ́ ní pé wọ́n ń wá lóòótọ́.
Wọ́n wá ní wọ́n wà, wọ́n sì ń wà, ṣùgbọ́n wọ́n ládùúgbà difficult láti fà á lẹ̀ fún wọn.
Àdúrà difficult láti fà á lẹ̀ fún wọn.
Ṣùgbọ́n wọ́n láwọn wọ́n wà.
Difficult bẹ́ẹ̀ náà ni justice tí wọ́n wá ṣe máa wà difficult for now. Àfikọ́ ya gbà fọlọ́hún tí wọn bá ti lè jọ̀wọ́ àdúrà.
Ẹ yo.
Alájì, tí wọn bá ti lè jọ̀wọ́ àdúrà wípé for interrogation, wọ́n nídìí láti ní àmójúkúrò pé ọmọ mi ni ọmọ yìí.
Àwọn tí wàá máa sọ pé blood is thicker than water.
Ẹ lóòótọ́ ló ń sọ, tí blood bá wá thicker than water lóòótọ́, kọ́ má gbàgbé wípé ọmọ ọlọ́mọ kan ni Wùnmí náà o.
Ok, òun náà ní blood tiẹ̀.
Òun náà ní blood tiẹ̀, ó dẹ̀ dùn ní water tiẹ̀ náà. Alájì, ọmọ èèyàn kan ni Wùnmí náà. Mi ò support Wùnmí, but tí bàbá bá fẹ́ òdodo, justice kó prevail, wọ́n ní láti jọ̀wọ́ àdúrà. Òmòye sọ pé tó bá jẹ́rú èmi yìí o, tó jẹ́ pé à ń wá justice o, tá à ń wá justice lóòótọ́, definitely èmi á ti gbé àdúrà lọ sí police station fúnra mi, màá dẹ́ nìkan bá mi lock ẹ̀ up. Alájì, màá fún yín lẹ́gbàmpù kan. Nígbà tí mo wà Nàìjíríà, ìjà kan ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n mọ́mísí mi àti ọkọ wọn. Débi wípé àwọn ẹ̀gbọ́n mọ́mí mi Tó jóbìnrin pẹ̀lú ọkọ wọn.
Ẹ̀gbọ́n tiwọn tó jóbìnrin.
Ẹni yìí, ó jẹ́ ọ̀kan tó jẹ́ pé ìlú mọ̀ọ́ká ni ní Lagos Island. Ẹni tó bá mọ̀ mí ní Lagos Island máa mọ ẹni tí mò ń sọ yìí. Wọ́n jẹ́ chairman òṣèlú kan ní Lagos Island. Nígbà táwọn ọmọ máa dá ti tọ́ support ìyá wọn pé bẹ́ẹ̀ bàbá wa ní tẹ̀ ṣe òdà kìíní kan kìíní kan. Ṣé mo pé bàbá yìí dẹ̀ lọ Lion Building? Bàbá yìí mọ̀ pé òun jẹ̀bi o. Aláàjì, bàbá yìí lọ Lion Building. Lion Building, ẹni tó bá mọ Lion Building dáadáa, wọ́n mọ̀ pé ibi tó le jù lẹ́kọ̀ọ́, tó bá ní ọlọ́mọ àjẹ́ kárí kárí wàhálà, tẹ́ bá gbọ́ pọ́lọ́pàá ń bọ̀ láti Lion Building, ó yẹ kẹ́ ẹ họ ni.
Kólúwa
Ẹ ṣẹ́ o, ẹ ṣẹ́ o.
Láì ṣe kankan.
Aláìṣe kankan bọ̀, ẹ láti họ tó yọ bá mú yín, téèyàn bá débẹ̀ yẹn, kọ́lọ́n ṣàánú ni.
Olúwa gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ wóró.
Àyàn gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ wòrò ni. Bàbá yìí náà lọ Lion Building, wọ́n dẹ̀ kọ́ ọlọ́pàá wa, wọ́n dẹ̀ nìkan arrest àwọn ọmọ wọn.
Ọmọ tí wọ́n bí.
Ọmọ tí wọ́n bí ló ẹ tí wọ́n mọ ìgbà tó ṣe egbé ti regbé lọ́wọ́ alẹ́ o. Bí gbogbo ìjà tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ ní bí ọwọ́ aago 12 ọ̀sán mọ́ aago 4, wọ́n ti bá wọn pẹ̀tù sínú. Bàbá dẹ̀ lọ Lion Building ní bí ọwọ́ aago 6, wọ́n dẹ̀ padà dé láago 8 alẹ́ pẹ̀lú ọlọ́pàá. Gbogbo èèyàn tẹ̀ àti jókòó sínú ilé ayé gini, this is him, arrest this. Wọ́n dẹ̀ tún gbé first born wọn, wọ́n ní kọ́kọ́ gbogbo wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní tọ́mọ mi fi lè pè mí pé I'm a bastard. Ìjà ló dé lórí dòwe. Bàbá, wọ́n gbé wọn lọ o.
Mrs Bọ́lá Alákà láti Èkó, ẹ káàbọ̀ sórí ètò.
Sàmà sọ wípé blood is not thicker than water lára arú bàbá yẹn ni. Òun fún rẹ̀ ló lọ arrest àwọn ọmọ ẹ̀.
Wọ́n sì kó gbọ́ ọ lọ.
Wọ́n kó gbogbo wọn lọ.
Àṣẹ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gan, ṣé ìṣẹ̀lẹ̀ tó ní ṣe pẹ̀lú pé wọ́n pààyàn ni?
Wọ́n pààyàn, Aláàjì, wọ́n pààyàn.
Kò ń ṣe pé pààyàn àbẹ́yẹ kankan kú.
Lóhun èèyàn kọ́kọ́ òkú. Lórí wípé ìjà kọ̀ ṣẹlẹ̀ láàrin ìyá àti jẹ́mọ̀ nọ́mà pé ẹmọ Nàìjíríà.
Bọ́yá ọmọ gbìjà ìyá rẹ̀.
Ìyá ọmọ wa gbìjà ìyá rẹ̀ pé à dádì mi ń tẹ̀ ṣe yẹn, ojú títì ni fún àwa gan.
Lẹ́yìn níwọ̀n tí mo mọ iye tí mo ná lé, mo ń bọ̀ àbọ̀, bàbá bá jáde.
Bàbá bá jáde, ó dẹ̀ kọ́ ọlọ́pàá dé, ó dẹ̀ ní kọ́ arrest. Later nígbà tí DPO máa gbọ́ ọ̀rọ̀ Aláàjì lọ́wọ́ ni bàbá.
Àwọn tó dùn ìbò náà ṣe jẹ́.
Gọ́wọ́n tí ìwúlẹ̀ béèrè wọ́n tẹ̀kọ́ ní bàbá tẹ́wọ́n kọ́ ilẹ̀ jẹ̀bi, ẹ̀dẹ̀ tún wá mú, ẹ̀dẹ̀ tún wá arrest wọn. Òun bàbá yẹn fúnra ẹ̀ náà ló tún wá sanwó bẹ́ẹ̀lù. But as at then, bàbá ti ṣe ní tó fẹ́ ṣe, ó ti fàájú lọ hàn àwọn ọmọ.
Ẹgbẹ́ tí mo Ẹgbẹ́ tí mo sọ pé ṣé ó ní ṣe pẹ̀lú pé wọ́n pààyàn ni?
Wọn ò pààyàn. Ẹ ti understand?
Lórí wípé wọ́n support ìyá wọn, wọ́n dẹ̀ insult bàbá wọn. Ẹ wá imagine wípé bàbá Mohbad ń sìn, tẹ bá fẹ́ justice òdodo, tẹ fẹ́ kó prevail lóòótọ́, ẹ ní wá sápá kan kẹfà apá kan lẹ̀. Tá bá wo dáadáa, tá bá wo sàkún kìíní, gbogbo nǹkan tí ìgbà immediately tí bàbá ti rí wípé kìíní yìí, tó ti jẹ́ kí bàbá mọ̀ wípé àdúrà mọ̀ ń pa kìíní, àdúrà náà wà ń bẹ̀ ní gbogbo case ti wọlẹ̀.
Lọ́wọ́ pé wà ń bẹ̀.
Lọ́wọ́ pé wà ń bẹ̀.
Àpẹẹrẹ
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá ò ro ọ̀rọ̀ yẹn because wọ́n ti believe wípé ọ̀rọ̀ yẹn máa lọ just like that, pé Wùnmí, everybody máa channel energy wọn sí.
Abájá.
But ìgbà tí bàbá ti rí the game yẹn wípé kò sí lábẹ́ bó ti lè wù kó rí, kíní náà máa taba àdúrà, which ó dẹ̀ máa taba lóòótọ́ because ó wà ń bẹ̀.
Ọ̀bẹ́yà wọ́n tiẹ̀ ti sọ fún wọn pé àdúrà náà nǹkan báyìí báyìí ló ṣe o.
That is it. Ó ní tí bàbá ti gbọ́ ló jẹ́ kí bàbá relax.
Wọ́n lẹ́yẹ Wọ́n lẹ́yẹ òdèdè bà lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́.
Tí bàbá bá sọ̀. ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́.
Ẹ wo orún tẹ́ sọ yìí lórí ọ̀rọ̀ ẹ̀bá mi, abájọ gbogbo èèyàn fẹ́ mọ sápamọ́ sábẹ́ àdúrà.
Àdúrà.
Nígbà tí wọ́n ní Dàrúṣà ẹ̀ ń bá mu Mohbad, ìgbà tọ́rọ̀ pẹ́pẹ́pẹ́ tó padà yá lóníkèésù òun mọ́.
Èso òun mọ́.
Àdúrà ló ẹ̀ ń bá wọ́n wá ń pùṣì ẹ̀ sọ́dọ̀ àdúrà pé wìdí òpè bàbá òní lè dí pẹ̀lú àdúrà tó jọ mọ́ ẹ̀.
Ló ẹ̀ bá. Ibẹ̀ yẹn ni mo ti wá sọ yìí, òun ló jẹ́ kí n sọ wípé tí bàbá bá fẹ́ òdodo ọ̀rọ̀, ó lè jẹ́ pé even ọ̀rọ̀ àdúrà nínú kínní pé bóyá nítorí pé ó cover up, ìjìyà kan lè wà fún yẹn, but mo mọ̀ pé kì í ṣe ìjìyà ikú, toró ó mọ so many tí ó sọ̀rọ̀, bóyá bí oṣù 6 kan lòun náà máa fi lọ gba, àbí bí ọdún kan, bàbá dẹ̀ máa lọ máa gbóúnjẹ fún. Mo kàn ń fún wọn ládvice ni o. Àmọ́ tí bàbá ò bá dijú délẹ̀, wọn ò lè rí ikú tó pa Mohbad. Ẹ má yẹ ká kúrò tọ̀ra wa lóòótọ́. Ọlọ́run wa Tí wọn bá di ojú délẹ̀, tó bá jẹ́ wípé justice tí bàbá ń wá lóòótọ́, justice òdodo, wọ́n dẹ̀ fẹ́ pé kí wọ́n gba justice yẹn sìn, tí ò ń ṣe pé kó pẹ́ kó pẹ́ mọ́, wọ́n need láti àjọwọ́ àdúrà for interrogation, for proper interrogation, not just interrogation.
Tí wọ́n bá di ojú délẹ̀.
Kì í ṣe àwọn interview kwẹ́kwẹ́kwẹ́ tí ó ń lọ fún tí Ọlọ́run aláàjẹ nǹkan yẹn 100, kì í ṣe yẹn, proper interrogation.
Kì í ṣe àwọn tó náà wà láàjẹ.
Kì í ṣe àwọn yẹn. Alájì, bàbá nídìí láti jọ̀wọ́ àdúrà, kọ́ má decide wí, kọ́ má wò pé à ẹ Wùnmí náà ní kí everybody máa bá wọn pressure. Kò sẹ́ni tó bá ibi tí ọ̀rọ̀ yìí dé, tó bá tó time kan, ẹ̀rín pàwọn èèyàn kan máa, àwọn èèyàn ti relax o, but àwọn èèyàn máa túbọ̀ relax pé bàbá wọn wá fèsì bàbá wípé bàbá, tó bá jẹ́ wípé ẹ fẹ́ òdodo lóòótọ́, ẹ nídìí láti gbé àdúrà fúnra rẹ̀, ẹ nídìí láti jẹ́ kó arrest ẹ̀. Mo sọ pé kò tí débẹ̀ nsìn, but mo predict ó máa débẹ̀, torí ẹ lè expect wípé irú èmi tí mi ò mọ nǹkan kan ní kí n jáde ń pé mo ní evidence kan lọ́wọ́. Ṣé àdúrà wà ń bẹ àbí ó sì ń bẹ? Ó wà ń bẹ. So definitely, kí lẹ tún dúró dè? Ẹ̀gbọ́n ẹ̀ kú, kò dẹ̀ lè rí proper account, proper thing láti sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, but òun fúnra ẹ̀ lè nawọ́ sẹ́yìn kan wípé ẹni tóun suspect lélẹ̀, lẹ́ni tí ò sí ní ilé, which is Prime Boy, torí pé ó ti bàjá.
Prime dẹ̀ lóun ò bàjá.
Prime dẹ̀ lóun ò bàjá.
Àwọn èèyàn Àwọn èèyàn dẹ̀ jẹ́rìí sí.
tún sọ wípé Wọ́n dẹ̀ jẹ́rìí sí. Alhaji, we keep on saying wípé kíní yìí, it's a planned thing. Alhaji, àdúrà mọ so many things lórí ọ̀rọ̀ yìí. Ìdí tí mo fi ní àdúrà mọ so many things ni wípé àdúrà ṣó tẹ lọ fún, ṣé wọn náà ò ṣe fídíò kankan rárá ni? Ṣebí ó lóun lòun nígbà tí wọ́n ń ṣe Tó ń ṣe video shoot Zlatan, nígbà tí Sam Larry, nínú interview ẹ̀ náà mo ti ń yọ àwọn point yìí o, nígbà tí wọ́n ń ṣe tó ń ṣe fídíò Zlatan tó ń shoot, tí Sam Larry wọlé, ó lóun lòun ń ṣe fídíò.
Àdúrà.
Àdúrà lòun lòun ṣe fídíò.
Àwọn fídíò yòókù wà dà?
So
Tó fi jẹ́ pé bíi 9 seconds péré ni.
So definitely, gbogbo shows tẹ́ bá ń lọ, no matter how the case may be, o ṣáà máa mú fóònù ẹ̀, máa ń record ẹ̀.
At least ìyẹn just 9 seconds ni. Ibo ni yòókù wà?
Ibo ni tó kù wà? Shows tẹ́ lọ tó jẹ́ the last show, ṣé o ò tiẹ̀ kò ẹ ní ẹ máa ní kò sí media team lára àwọn team tó tẹ̀lé yín lọ bẹ̀? Àbí kò tiẹ̀ sẹ́ni tó mú fóònù? Aláàjì, fídíò yín tí mo ní nínú fóònù mi gan fúnra mi, tí n bá bẹ̀rẹ̀ sí ní post, ẹ̀yin gan máa ní, "Ah, DJ Babs."
Ẹ padà fẹ́ gbowó kan ẹ̀ lọ́ọ̀ mi ni.
Ẹ̀ tó bá yọ.
Kò tiẹ̀ lè yọ. Ẹ yà má wulẹ̀ post yẹ.
Ṣé ìta lọ sí ìsìlẹ̀ gan ni màá sọ ni?
Láwọn nǹkan tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́.
Tí ò ṣe mi mò ń pàfọ́ọ̀mù, ẹ̀yin lẹ̀ ń pàfọ́ọ̀mù, ẹ̀yin lẹ̀ wà lórí stage, ẹ understand? Ṣé rárá ni àdúrà máa sọ pé òun ò tiẹ̀ ṣe fídíò ti show yẹn rárá? So definitely àdúrà mọ so many things, Alhaji, but tí bàbá bá fẹ́ òkodoro ọ̀rọ̀ tẹ́tẹ̀ fẹ́ kọ́rọ̀ yẹn ya, ó dìgbà tẹ́yìn fúnra yín bá jọ̀wọ́ àdúrà tí àwọn èèyàn wá rí wípé yes, kò síbi táwọn lè sá sí mọ́, because most of them ń sá sábẹ́ àdúrà because wọ́n ti mọ̀ wípé ẹ ẹ̀ lè ṣe nǹkan kan fàdúrà. Bàbá, truly truly, mò ń sọ fún yín, ẹ ẹ̀ lè ṣe nǹkan kan fàdúrà. Ẹ bẹ̀rù àdúrà because bí mo máa put ẹ̀, bàbá bẹ̀rù àdúrà.
Ṣé yóò wá nà wọ́n ni?
Ẹ sẹ́rí, ìdí tí mo fi ní wọ́n bẹ̀rù àdúrà kì í sọ̀rọ̀ nínà, but wọ́n believe wípé tí ọ̀rọ̀ yìí bá lọ tán, àwọn máa lose. Bàbá ò dẹ̀ lè lose torí kì í ṣàdúrà nìkan lẹ́bí, kì í ṣàdúrà lọ́mọ yín nìkan tó kù.
Àbí?
Àmọ́ ẹ need láti ṣe nǹkan tó normal because so many people hide under àdúrà. Tẹ bá rántí, Aláàjì, Wùmí ní òun ṣe ń jẹ.
Àdúrà náà ṣe ló ń ṣe ń jẹ.
Àdúrà náà lòun ṣe ń jẹ.
Nọ́ọ̀sì ni wọ́n dá mi lé lórí nígbà tó ń débẹ̀.
Thank you.
Àdúrà lójú lọ́rọ̀.
Èmi ò tẹ́ wá sọ pé gbogbo yẹn tiẹ̀ kọ́ lèmi ń lọ. Wọ́n ní èèyàn ẹ̀ bàbá pariwo ń gbà yẹn pé ṣèbéyàn kan ló dáná fún lálẹ́ ọjọ́ yẹn.
Which is àdúrà.
Wọ́n ò tiẹ̀ tètè mọ pàdúrà ni. But the instantly tí bàbá gbọ́ wípé àdúrà ló dáná yẹn, tí Wùmí jáde tó ní àdúrà ló dáná yẹn, bàbá ò sọ ẹni tì mọ́ lórí ẹ̀. Meanwhile, Wùmí náà ń dáná lọ́jọ́ yẹn. Ta ló ń dáná fún?
Àti pé ta gẹ́gẹ́ ló ń dáná?
Ta ló ń dáná?
Iná mélòó gan-an fẹ́ dá?
Alhaji, èyí tí mo yẹn ní so many people and wọ́n so many people wọ́n hide sábẹ́ àdúrà.
Ẹ gbọ́ tí
Nísìn, energy tí bàbá fi gbé pé èèyàn kan ló dáná, nígbà tí bàbá ti wá gbọ́ pé àdúrà, energy yẹn drop.
Ifọ̀ ẹ̀wọ̀ rẹ̀ ń bá mi bádùn àṣẹ lòun lòún ṣe ń bá mu.
Àgbọ̀n kankan mọ́. Very soon, very soon sìn agbọ́n pé ìyá Mohbad ló lóun lọ́ faṣọ ẹ̀jẹ̀. Nígbà tó bá fẹ́ le jù, ẹgbọ́n pé àdúrà ló làwọn sọ pé kò fọ́.
Ayé ò ní dá o.
Ọ mo ti gbọ́ yín, Aláàjì.
Aki great grandma, ẹ káàbọ̀ sórí ètò náà.
Ẹ káàbọ̀ mà. So definitely so many things wà tó jẹ́ wípé wọ́n máa channel sórí àdúrà because bàbá ò lè ṣe anything, but tí bàbá bá ti díjú délẹ̀ wípé ọmọ yìí, mo fẹ́ kẹ́ interrogate ẹ̀, tí wọ́n ti arrest ẹ̀, kò sẹ́nibọ̀dì tó máa hide under anybody mọ́.
Bàbá dẹ̀ ti sọ̀rọ̀ yìí rí o.
Wọ́n ti ṣe bíbí ibi tí wọ́n jókòó sí yìí.
Wọ́n ní Wọ́n ní kódà kò jẹ́ mọ́mí àwọn.
Kó jẹ́ mọ́mí àwọn.
But ọ̀rọ̀ yẹn ò lọ pẹ̀lú tá sọ.
Alájì, kí ni simple?
Ibi ìtẹ́ ẹ̀sọ́ tẹ́ ẹ̀ parọ́ tó bá le jù, ọ lè padà tó pàṣẹ ẹ̀jẹ̀, àdúrà ló fọ́.
Bàbá ní jọ̀wọ́. Àdúrà ló fọ́ everything because wọ́n ti mọ̀ wípé ẹ fẹ́ lose àdúrà. Meanwhile, ẹ dẹ̀ ti lose the most important person. Ẹ Ẹ̀ka kúrọ̀ tanra wa. Mi sọ pé àdúrà ò lè ṣoríire, àdúrà máa ṣoríire o.
But Èyí tó ti ṣoríire already.
Tó bá deserve ẹ̀. Èyí tó ti ṣoríire Ẹ ti lose ẹ̀, ẹ ti lose ẹ̀.
Ẹ ti lose ẹ̀.
So definitely, ẹ dẹ̀ fẹ́ wá òdodo ọ̀rọ̀, ẹ má wá kíní sí apá kan, because everybody, ẹ ń jẹ́ kí everybody rí Wùnmí gẹ́gẹ́ bí aláìdá.
Tó ẹ̀yin aráalé, ẹ máa múra lẹ̀ àti ṣe ojú òpó lẹ̀ báyìí o. Àwọn kan ní bàbá Mohbad, wọ́n ní tí wọ́n bá fẹ́ justice, wọ́n láfi kan lọ arrest Àdúrà. Wọ́n ní tí wọ́n bá ti arrest Àdúrà, wọ́n ló túmọ̀ sí pé wọ́n fẹ́ justice nìyẹn. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé àìmú Àdúrà yẹn, wọ́n níyẹn ò sọ pé wọ́n fẹ́ justice. Àwọn kan tá à ń gbé yẹ̀wò nìyẹn. Ẹ máa bọ́ ọ̀rẹ́ bọ̀rẹ̀ gé bàbá jẹ́.
Very soon, tí bàbá ò bá take care ọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa gbàgbé, because ó ti ń lọ bí ọdún, ó máa tó ọdún 2. Gbogbo lékì yín, màmá.
Hello ma.
Ọ̀, mo kí àwọn ìyá ìyá wa ò, mo kí àwọn bàbá bàbá wa gbogbo o.
Mọ́re ní àjàsòrò.
Èmi nìyẹn o. Mo kí gbogbo àwọn olóyè pátápátápátá o.
Ẹ káàbọ̀.
Mo dẹ̀ kí gbogbo àwọn náà tó kù sẹ́yìn tán tí ìgboyè tó yẹ wọ́n dẹ̀ ti wà níwájú. Mo kí gbogbo yín, Aláàjì, mo kí yín, Jídé Basdé Ayébọ̀bọ̀ tìgí ọ̀gbàna, mo kí yín. Ṣe rí ọ̀rọ̀ yìí, kì í ṣe pé bóyá bàbá Mohbad ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe bẹ̀tẹ̀ ó kàn ó tì wá, ó tì wá, ó tì wá pé ká ṣáà máa rojọ́ lójoojúmọ́ ni. Ǹjẹ́ tí bàbá Mohbad bá jáde síta, tó bá kàn ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, ǹjẹ́ ó tẹ̀ fẹnu kàdúrà rí, àbí ó fẹnu kan ó sọ̀rọ̀ lọ sọ̀dọ̀ àdúrà bíi Blessing rí láyé? Kò sọ̀rọ̀ lọ sọ̀dọ̀ àwọn méjèèjì yẹn, tó dẹ̀ mọ̀ pé àdúrà wà lé ìgbà tẹ̀gbọ́n ẹ̀ kú, pé ọ̀dọ̀ àdúrà láti lè rí òótọ́. Ìgbà tàdúrà tí ò bá jẹ́ kàdúrà jáde láti sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ẹjọ́ ta ló wá fẹ́ jáde sọ? Ṣé ara wa tá à ń dá ṣètò lójoojúmọ́ ẹ̀ ló fẹ́ wá jáde sọ ni? A ti sọ̀rọ̀, a ti sọ lánàá. Tí bàbá Mohbad bá fẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló ń fẹ́ kóun rí justice fún ọmọ òun, pé òun fẹ́ mọ ikú tó pa ọmọ òun, kó jẹ́ kàdúrà jáde sọ̀rọ̀. Àbí bẹ́ẹ̀lẹ̀ la ṣe fẹ́ máa gbọ́rọ̀ pọ̀ ẹnu lójoojúmọ́ ayé? Ó mà kú bí few day kó pọ́dún 2 tí Mohbad ti kú báyìí. Ìyá Mohbad gan-an, ó kàn tẹ̀ ó ti sọ lọ bí orí tán gbájú mọ́ ní tiẹ̀, àgbúrò ẹ̀ mọ́. Wùmí gan-an, àrí tracy sí Wùmí mọ́. Àwọn gan tó lọ̀rọ̀ gan, kò sí kankan tó ìṣe mọ́. Àwa ilà ẹ̀ ń dá sí. Ọmọ àkànjẹ́ pé bàbá Mohbad ti sọ ní tiẹ̀, ó ní nǹkan tóun bá fẹ́ ká mọ̀, ó ní òun á jẹ́ ká mọ̀. Eléyìí tóun bá dẹ̀ fẹ́ ká mọ̀, ó lòun ò ní jẹ́ ká mọ̀. Ó dàbí pé abẹ ababẹ́ náà ti ń ṣe náà ti wá justice fọ́mọ wọn, torí kò sí kankan táwa gan mọ̀ mọ́ báyìí. Òótọ́ ni. Ó dàbí pé Aláàjì, ó dàbí pé ẹ̀yin pẹ̀lú bàbá Mohbad, ẹ máa pe bàbá Mohbad kó jẹ́ ká mọ ibi tó ń lọ, torí èèyàn kan tẹ̀ lè fi iṣẹ́ tiẹ̀ sílẹ̀ kó jẹ́ pé ọ̀rọ̀ ilé la máa gbé po ẹnu lójoojúmọ́ ayé ẹ, torí àmọ́ kókó àmórí àmọ́ ọmọ ibi tọ̀rọ̀ ń lọ báyìí. Tó bá dẹ̀ fẹ́ pé káwa ká jáwọ́, kó jẹ́ ká jáwọ́. Tí ò bá ti lè mú àdúrà sílẹ̀, kó jẹ́ ká everybody jáwọ́. Gbogbo èèyàn sọ báyìí, kì í ṣe pé báyà bàbá Mohbad ò gbọ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ọkùn ń gbọ́.
Gbogbo ẹ̀ ló ń gbọ́ bẹ̀tẹ̀, ó rọ̀ ọ́ lọ́rùn dáadáa kí mi lè sọ pé kí máa sọ pé ó ní lára láti fa àdúrà kalẹ̀. Bẹ́ẹ̀ ọ̀dọ̀ àdúrà ládẹ ti lè rí òótọ́. Ọ̀rọ̀ tàdúrà bá sọ jáde lẹ́nu, òun là á fi mọ̀ bí bá ṣe máa fa aṣọ Wùmí. Bẹ́ẹ̀ òun là á fi mọ bá a ṣe fa aṣọ àwọn tó wà lé pẹ̀lú Mohbad kó tó di pé ó kú. Bẹ̀tí láì fàdúrà jáde, akàn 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 rojọ́ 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 lójoojúmọ́ ni. Àwọn ọlọ́pàá gan kẹ̀dẹ̀rẹ́, ó gbogbo ẹ̀gán kan sùn yàn jàre. Àwọn ọlọ́pàá àmọ́ ilé tán yìí ṣe ẹ́ káwọn VDM kán bá wa fa okùn ṣòkòtò àwọn ọlọ́pàá, kán bá wa fa dandan, kán bá wa dá sọ̀rọ̀ yìí. Torí àtẹ wàá mọ àwa mọ ní odó táwa fẹ́ da ọ̀run lásì gan lórí ọ̀rọ̀ tá à ń sọ lójoojúmọ́.
Ọ̀rọ̀ yóò dẹ̀ lera o. Tí ò bá sì ti pa àwọn ìjọba tán bá wa dá sọ̀rọ̀, òun ló jẹ́ kó lera gbé ilé yìí, kó lera. Ṣé ìjọba pàṣẹ pé ká lọ gbàdúrà wá tí bàbá wa dọwọ́ bò pé ká má gbé ni? Ẹ̀gbọ́n mi náà, ṣe ìjọba pàṣẹ pé ká lọ gbàdúrà wá, àbí ìjọba pàṣẹ ká lọ gbé Wùmí wá, tí Wùmí á sọ pé òun náà bí tẹ̀lé lé Tinubu pọ̀, ọmọ ẹ̀gbọ́n Tinubu lòun tí ò ní lọ, àbí sífù ẹ̀bámà níjọba pàṣẹ pé ká lọ gbé wá, àbí Blessing? Bẹ́ẹ̀ ìjọba gan ló fún àwọn pípù wọn, àwọn ló ìjọba ló fún wọn láyọ̀yọ̀ o. Àwọn ni ò dẹ̀ fún wa lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ yìí. Kò sí case tó ti simple ju case Mohbad rí láyé. Ó rọ̀, ó jẹ́ ẹ̀kọ́ lọ ní bẹ̀tà. A mọ̀ pé àwọn kan ló wà lẹ́yìn ọ̀rọ̀ yìí o, tọrọ wọn fi ń ké o. Àwọn kan ló wà nídìí ẹ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run tó ń gbàgbára lọ́wọ́ alágbára, tó fagbára nìyàn lára, á bá wa dá sí ọ̀rọ̀ yìí, á gbàgbára lọ́wọ́ wọn.
Àmín o, àmín.
Torí àtẹ̀wámọ̀ nǹkan táwa fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ń gan mọ́ báyìí. Ọ̀rọ̀ náà tó wà lọ́wọ́ bàbá Mohbad fúnra ẹ̀. Táwọn ìjọba ò bá dá sí bàbá Mohbad, kí bàbá Mohbad kó dá síra ẹ̀, kó fúnra ẹ̀ fàdúrà kalẹ̀. Tó bá fúnra ẹ̀ fàdúrà kalẹ̀ nísìsiyìí pé ọmọ mi náà lélẹ̀, ó wà nílé ìgbà tí kẹ̀gbọ́n ẹ̀ kú o, gbogbo àti kú o, àtomi òjò, àtomi àgbàrá tó wọ́ sílé o, àtomi ilé tó fẹ́ látọjú wíńdò wọlé, àtẹlé tọ́dà sórí Mohbad, ojú ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe. Àtàbẹ́rẹ́ tọ́gún náà, àti Indomie tó sè fún, àti jollof rice tó sè, àti abẹ nọ́ọ̀sì tó wá gba abẹ́rẹ́ fún, gbogbo ẹ̀ lọ́mọ ẹ̀ wà lé ìgbà yẹn. Àti bí Mohbad tó bọ́ ṣe ló ń dákú, ó dákú pé gbogbo ìgbà ló ń dákú, tọrọ mi lé lórí, gbogbo ẹ̀ ló ṣojú àdúrà pé ẹgbọ́n ẹ bá mi mọ́mọ́ ẹ kó jẹ́wọ́, kó sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Bàbá Mohbad, ẹ jọ̀ọ́, igbó dídí tẹ̀ ń fún wa sán lójoojúmọ́ ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ara bíyamọ lóde ẹ̀ ta oníkálukú, kò kì í ṣe pé bóyá ó ní kankan téèyàn gbà lórí ọ̀rọ̀ yìí o. Èèyàn gbà o. Àánú ọmọ yẹn, ikú bọ́n ṣe pa ọmọ yẹn, ikú tó fi pa ọmọ yẹn, ìṣe tán ṣe sí, ìṣe tán tún ṣe lọ wu lẹ́yìn ọjọ́ 9, tẹ̀jẹ̀ tó kán tàtàtàtà àti dúvè tẹ́lẹ̀ rí, tẹ̀jẹ̀ kún nínú ilé, àtẹni tó kú kúta ìkú tó send 2 million naira tó send ẹ̀ sí yín, gbogbo kíní wọ̀nyí ló kàyàn lára o. Òun ló ṣe dàbí pé ó kàyàn lára, kì í ṣe pé bóyá èèyàn oríṣẹ́ ṣe o, èèyàn ríṣẹ́ ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, torí ọlọ́ akọ̀wá ń bẹ̀ yín ni, kẹ́ro káfíkúnlẹ̀ àbíyamọ bẹ̀ yín. Ẹ tẹ̀rọ gbogbo ẹ̀rọ ti gbogbo àgbáyé tó gbé ọ̀rọ̀ ọmọ yín dání, ẹ̀rọ ti gbogbo àgbáyé, ẹ̀rọ mọ́ wa lára, tó jẹ́ pé all over the world lọ́ ti gbé ọ̀rọ̀ ọmọ yín dání tó ká wa lára. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ ń wo program o, ló jẹ́ kí n rawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ẹ bá wa fàdúrà kalẹ̀, kó wá sọ nǹkan tó ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, kó wá sọ. Láì ṣe pé ẹ fàdúrà kalẹ̀, ẹ má retí pé ọ̀rọ̀ lè jáde látẹnu Wùmí, torí látẹnu ẹlòmíì, torí wọ́n sọ pé wọ́n lọ́mọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀. Wọ́n dẹ̀ máa sọ pé wọ́n ní wọn kì í bá yàn kan ju èmi ni mo ná bí tẹ̀lé ẹni yẹn. Àdúrà náà mà bí tẹ̀lé lé Mohbad. Mohbad ló mà gbọ́mú sílẹ̀ tí tàdúrà gbè. Ẹ jọ̀ọ́, bàbá Mohbad, ẹ̀yin la tún bẹ̀ báyìí o. Tó bá dẹ̀ jẹ́ pọ̀rọ̀ ta ti sọ sí yín ṣáájú ni, ẹ foríjì wá. Ara ọmọ náà ló ta wá débẹ̀ o, torí ìṣe tẹ́ ṣe bẹ̀rẹ̀ lákọ́kọ́, òun ló jẹ́ kí gbogbo wa ṣùgbà yín. Ìgbà tá a dẹ̀ ń sọ̀rọ̀ sí yín náà, nǹkan tẹ́ ṣe náà ló jẹ́ ká sọ̀rọ̀ sí yín o. Ẹ má bínú, ẹ jẹ́ ká rójú tu nǹkan tá a ti ń bá bọ̀ látọdún bíi 2. Ẹ jọ̀ọ́, torí ọlọ́, torí ọwọ́ yín lọ̀rọ̀ wà báyìí. Ẹ jọ̀ọ́, abẹ̀yín ni tèmi tí mo tún fẹ́ dá sílẹ̀ ní nìyẹn. Aláàjì, ẹ kú ètò.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, àdúgbò ma. Yes ma.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ ma.
Tó fọpọlọ tó papọ̀, èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan, ṣẹ́ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀, kọ́dí yìí táwọn yọ.
Kọ́dìrì yìí táwọn yọ.
Kọ́dí yìí táwọn yọ.
A ní kọ́dìrì yìí táwọn yọ.
Kọ́dí yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá
Bàbá ṣẹ̀rí tí bàbá bá fẹ́ kí ọ̀rọ̀ yìí kó lójútùú. Hello ma.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán ma.
Yes sir, ẹ kú iṣẹ́ sá o.
Àwa nìyẹn mà.
Mo kí yín, mo kì í fún.
Yes ma.
Ah, lórí ọ̀rọ̀ bàbá. Bàbá mọ nǹkan tó ń ṣe o. Tí ẹ bá gbàgbé, nígbà tí mo kọ́kọ́ fẹ́ dá sí ètò yìí nígbà yẹn. Tí bàbá tó bá sọ̀rọ̀, bàbá ní ìyá Mohbad, àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀. Gbólóhùn kan àbí méjì níjọ́ tí mo bá, because ara mi ò gbà bí bàbá yẹn ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Mo ní kí ló dé tí bàbá máa ń sọ báyìí? Mo máa ń sọ lọ́kàn mi níjọ́ tí máa kọ́kọ́ bẹ́ tí máa dá sétò yẹn. Mo ní ẹjọ́, torí Ọlọ́run, God so good, ẹ̀yin lẹ wà lórí ètò lọ́jọ́ náà.
Ètò lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Mo ní ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá pé kí ni bàbá fẹ́. Ẹ tún bi mí léèrè, Uncle Jide Babs.
Yes ma.
Ẹ ní ṣé nǹkan tí mo fẹ́ sọ nìyẹn? Mo ní bẹ́ẹ̀ ni sà. Mo ní ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá Alọ́ba ipe kí ni wọ́n fẹ́ gan, torí wọ́n sọ pé àbọ̀ àbálọ̀rọ̀ ya Mohbad pẹ̀lú gbogbo oríṣiríṣi allegation tí ìyá yẹn fi kàn wọ́n. Àwọn ló fún Prime Boy lọ́bẹ tó ní kó gun pa, tó ní kó máa sá lọ, àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rí i, ẹ má fún Cynthia, because ayé òun mi tí ẹ lè pe níwùn mi, ọ̀rọ̀ ẹnu ẹ̀ òwùn mi. Ọmọ 24 years tó ń sọ̀rọ̀ bí ìgbà tó ń gbé kọ̀ǹkọ̀ sí lọ́fun. Ohun ẹnu ẹ̀ ò dá, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dá, ayé ò dá, ayé ẹ̀ rùn. Bàbá ẹ̀ gan-an, ayé wọn ò dá. Ìyá burúkú ló bí ọmọ burúkú. Igi burúkú ni wọ́n tó so èso burúkú, tó so èso kíkan. Ẹ má fún Wùnmí ní, ẹ má, sorry, ẹ má fún Cynthia ní ayọ̀ wípé wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọ́n palàpalàpà. Tá a bá fa gbùrù gbùrù afagbó o. Bí wọ́n bá léwu ẹ Cynthia lápá mú lábẹ́ àkóso bó ti nǹkan ọmọ èèyàn tó, Ọlọ́run á jà, Ọlọ́run á dìde.
Àmín.
Wọ́n pe àdúrà o, wọ́n fàdúrà o, wọ́n fa Cynthia o. Ẹ tiẹ̀ jẹ́ kí bàbá kọ́kọ́ gbégbèsè náà. Bóyá mistake tí bàbá kọ́kọ́ ṣe lọ́dún yẹn lọ́hùn ni pé nígbà tẹ wọlé, tẹ rí aṣọ ẹ̀jẹ̀, tẹ rí gbogbo ẹ̀, kò yẹ kí bàbá yẹn gbà bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó yẹ kí bàbá yẹn ṣe ni pé straight tí wọ́n lọ sí police station, nǹkan tó yẹ kó sọ ni pé àwọn fẹ́ report crime. Nǹkan tó yẹ kí bàbá yẹn ṣe nìyẹn. Bóyá ọ̀rọ̀ yẹn ẹ̀ bá ti lójútùú, bí wọ́n bá tiẹ̀ bá fẹ́ ṣe gálagàla, á níbì kan tó máa bá dé. Á dẹ̀ ní àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn táwọn náà máa dìde pé, "Ah ah, bàbá yìí dìde, ó wá report crime, ẹ̀dẹ̀ ń ṣe báyìí." No, nǹkan tó yẹ kí bàbá yẹn ṣe nìyẹn. Ó yá, ó ṣeé ṣe kí àyè wà, kí orí ọ̀fẹ́ wà ẹlẹ́ẹ̀kejì fún bàbá láti lọ report again pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o, pé kò dẹ̀ yí àwọn fẹ́ report crime. Ṣe rí gbogbo àwọn tí bàbá ń sùn káàkiri, Attorney General, Nigeria Police, Punch, nǹkan tún lọ rí arrest àwọn Prime Boy. Kí ni ẹ̀ṣẹ̀ Prime Boy?
Dáadáa kò tẹ̀ sẹ́yìn.
Ọ̀rẹ́ dunúdunú, ọ̀rẹ́ ìmùlẹ̀, ọ̀rẹ́ láti kékeré ni Prime Boy àtìlérí Olúwa. Ó yẹ kí bàbá yẹn dúró lẹ́yìn Prime Boy ni, but ibẹ̀ yẹn, ẹ jẹ́ àfibẹ̀ yẹn lẹ̀ fọlọ́run. Ọlọ́run tó ṣẹ̀dá Prime Boy, ó mọ bó ṣe máa gbọ́mọ yẹn dìde, bó dẹ̀ ṣe máa wẹ̀ ní àwẹ̀ mọ́.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo àbàwọ́n tí wọ́n fi sọ́mọ yẹn lára, ọ̀run àwẹ̀ dànù.
Àmín.
Bàbá, gẹ́gẹ́ bí àwọn bàbá wa Akínọlá ṣe máa ń sọ, ẹ̀ ń fún àwọn èèyàn ní gbódídí ṣán o. Ẹ̀ ń fún àwọn èèyàn ní gbódídí ṣán. Ẹ rí ọ̀nà, ẹ lọ ń yà báyẹn, ń yà báyẹn, ń yà, ẹ ń dribble àwọn èèyàn. Kò dáa o. Ọmọ ológo, ọmọ tó jẹ́ pé lábẹ́ àkóso bó ti wù kó rí, kò lè gbé ojú sókè wòyàn báyìí. Humility ẹ̀, mi ì tí ì rí rí. Bọ́n ṣe ló ń mu rice, ó ń mu kinní kan, ó ń mu gbá, ó mà wo, but humility ẹ̀, ó wà very very, he was a humble guy. Gbogbo wọn yẹn lásán, bàbá, ikú tọmọ yẹn kú, gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́, tó rọ̀ mọ́, tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, òun ló yẹ kẹ́ wá jókòó, kẹ́ ronú pé no, mi ní gbà. Ohun tó yẹ kó jáde lẹ́nu yín ni pé Mi ò ní gbà, ìṣẹ̀dá Mohbad ò ní gbà. Bí Paul Àpọ́tù sọ, ó ní àná òun gbé tóun ò bá wàásù ìrere. Nǹkan tó yẹ kẹ́ ṣe ni pé ìlérí Olúwa ò ní gbà, èmi náà ò ní gbà, Ọlọ́run tó ṣẹ̀dá ọmọ yẹn ò ní gbà tí mi bá dìde láti sọ nǹkan, láti ṣe the needful, láti sọ the needful.
Láti gbé ìgbésẹ̀ tó tọ́.
Nǹkan tó yẹ kí bàbá yẹn ṣe nìyẹn. Kẹ́tì ẹ̀ wá rò ó wípé àwọn kan wọ́n fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n fààyè wọn sílẹ̀, wọ́n ń dìde, wọ́n náwó, wọ́n nára, wọ́n lọ síwá, wọ́n lọ sẹ́yìn. Gbogbo wọn yẹn gan lásán ó tó. Mo dẹ̀ gbọ́ tẹ́ sọ wípé nípa nǹkan tó ṣẹlẹ̀ ẹ, káwọn kan dìde kí wọ́n kún yín lọ́wọ́, ẹ ready láti darapọ̀ mọ́ wọn. Eléyìí tí Mr. Yomi Fábíyì ṣe ń kọ́, kí lẹ ṣe fún? Ṣé ẹ darapọ̀ mọ́ Yomi Fábíyì? Ṣe bórúkọ lẹ̀ ń sọ tẹ́ ń fi ń kọrin? Gbogbo àwọn nǹkan tó gbé jáde, tó gbé jáde, tó forí lakú lọ, kí lẹ ṣe? Ìgbésẹ̀ wo lẹ gbé? Ṣe bí ẹ sọ pé ọmọ ọ̀rẹ́ yín ni, ọmọ ọ̀rẹ́ yín ni, àwọn ọ̀rẹ́ yín tó jẹ́ pé bóyá àwọn ọmọ wọn ò ṣoríire, tọmọ tí yín ṣoríire, ṣénu wọn máa dùn ni? Tí wọ́n mọ̀gbà tẹ́ ń ṣe wàhálà, tẹ́ ń jìyà, tẹ́ ń pọn ọmọ kiri, táwọn ọmọ náà tí kan nínú wọn tọ́lọ́run gbé lórí sókè, ṣé rò pé inú wọn máa dùn ni? Tẹ́ wá sọ pé ọmọ ọ̀rẹ́ yín ni, ọmọ ọ̀rẹ́ yín ni. Bàbá, ó kù sí yín lọ́wọ́ o. Alátiṣe ló mà ti ṣe ara ẹ̀, ṣùgbọ́n tá ẹ bá dákẹ́, ọ̀run ò ní dákẹ́ o. Tá ẹ bá dákẹ́, gbogbo àwọn abiyamọ òdodo ò ní dákẹ́, gbogbo àwọn bàbá lọ́mọ ò ní dákẹ́, títí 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 tọ́lọ́run máa fojú àṣebi hàn lágbára Ọlọ́run.
Àmín o.
Cynthia, ó jẹ̀bi o, bọ́ síta tó wá sọ tẹnu ẹ. You know fully well gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn. You know fully well because gbogbo irọ́ tẹ̀ ń pa káàkiri, òjò rọ̀, omi ṣe kinní kan, ọmọ tẹ́ ẹ ti gbé lọ sí hospital ló kú. Ẹ wá sọ pé after 20 minutes ẹ gbé débẹ̀ náà pronounce ẹ̀, irọ́ ló ń pa, onírọ́ ayé àtọ̀run. Gbogbo nǹkan tó ń kó jọ nípa tìlérí Olúwa ọmọ alọ́ba, lágbára Ọlọ́run kò ní mọ́ ẹ lọ́wọ́, kò ní mọ́ ẹ lọ́wọ́ o. Kó o bọ́ síta, kó o ṣe the needful, kó o sọ the needful. Àdúrà ṣó o lójú ayé, kó o jókòó, kó o sun oorun tọmọkùnrin sùn, kó o wò pé, kó o wo wájú, kó o wẹ̀yìn pé nígbà tí ò sẹ́yìn kankan, ọmọ yìí ni ẹ̀gbọ́n ẹ ni. So ọ̀rọ̀ díẹ̀ ó tó fọlọ́gbọ́n o.
Ẹ ṣé gan.
Bàbá ìlérí Olúwa, ẹ ṣe the needful o.
Ẹ ṣe, àdúpẹ́ mà, ẹ ṣe gan mà. Yes ma.
Tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ́ ló gbà yìí ló gbẹ̀yẹ, tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Hello ma.
Mo kí gbogbo.
Gbogbo lẹ́ńkì yín o.
Ẹ kú iṣẹ́ náà o. Mo kí Mo dúpẹ́ lọ́wọ́ yín fún oyè tẹ́ fún wa lánàá.
Àwa nìyẹn mà. Ìyá olóyè, ìyá olóyè tuntun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ díẹ̀ náà ni mo fẹ́ sọ.
Yes ma.
Wọ́n ní wọ́n máa ń kọrin kan pé mo ti jìyà lórí ọmọ, má jẹ́ ń jẹyà lọ́wọ́ ọmọ. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ bàbá Mohbad ni o. Bàbá Mohbad, wọ́n ti gbé ìgbésẹ̀ tó dáa láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó yà mí lẹ́nu, ọmọ yẹn máa pé 2 years. Kí ló dé tí bàbá Mohbad ṣe báyìí, tó dẹ̀ wo ìyà tó fi ń jẹ ọmọ yẹn níbi tó fi ń jẹ flesh ẹ̀ níbi tó gbé sí? Kí ló dé tí bàbá Mohbad, kí ló dé tó ń gbé àdúrà pamọ́? Ṣèbí ẹni téèyàn bá sùn tí ló ń jarun pálù.
Ó ń jarun pálù o.
Ọmọ yín ó wà ń bẹ̀ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú, tí wọ́n dẹ̀ ń ṣe pé tí kì í ṣe pé ìyá ọ̀tọ̀, bàbá kinní kan, ìyá kan náà, bàbá kan náà. Kí ló dé tí àdúrà ò lè sọ nǹkan tí ó pa ẹ̀gbọ́n ẹ̀?
Bàbá kan náà.
Kí ló dé tí wọn ò lè arrest gbogbo àwọn tó wà nínú ilé? Kí ló dé tí bàbá Mohbad ń fi tó ń fi ẹ̀mí ò mọ kan tí mo lè pè é, tó wọ́n ń gbé ọ̀rọ̀ yìí pamọ́? Gbogbo nǹkan tá à ń sọ, ṣe mo pé mo ti kọ́kọ́ sọ náà nígbà kan pé tó ò bá tí mú àdúrà kó wá gbé Wùnmí, Ọ̀rọ̀ tá nǹkan tá à ń wá ìyá à lè rí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo kìíní yìí dẹ̀ ti yọjú síta. Kí bàbá Mohbad kọ́ ṣe normal. Ó dáa, mo fẹ́ bẹ̀ bàbá Mohbad báyìí. Kí bàbá Mohbad kó jọ nítorí Ọlọ́run, kó mú àdúrà alẹ́ ẹ̀, kó jẹ́ kó fi àdúrà tọ́nà sí ìmọ́lẹ̀ yìí. Kò sí nǹkan tó fẹ́ fi àdúrà ṣe ju wípé kó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé.
Tó ṣẹlẹ̀ nílé.
Tó bá ti sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, wọ́n dẹ̀ guide ẹ̀, so wàá lè mú Wùnmí, nítorí Wùnmí gan ò lè sọ wípé òun ò mọ̀ ikú tó pa ọkọ òun, boyfriend òun, torí àti lè sọ pọkọ ẹ̀, torí kò tí ì fẹ́. Ọ̀rọ̀ ọmọ kọ́ la tiẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́. Kí ó tó pé 2 years, kó tó di September yìí, kí kó gbé àdúrà, ó ṣàti fàdúrà tó àwọn ọmọ yìí láti bẹ̀rẹ̀, kó dẹ̀ ro gbogbo wàhálà táwọn ti ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, káwọn ọmọ yẹn tó fi dàgbà tó yẹn. Ẹ kọ́nà má fìyà ọmọ jẹ wá.
Àmín.
Nítorí owó ló fi ń ṣe gbogbo ilé ìmúdẹ. Tún bẹ àwọn ìjọba wa o, kó jọ kó bá wa dá sọ̀rọ̀ yìí, torí gbogbo wọn tó rọ̀rọ̀ yìí ló lẹ́sẹ̀, ó lápá pàápàá. Ó lọ́wọ́ àwọn èèyàn ńláńlá nínú. Kó má jẹ́ kí Nàìjíríà kó bàjẹ́, kẹ́rù yé bà wá gan láti wálé. Kó jọ kó gbé ọ̀rọ̀ bàbá Mohbad ni mò ń bẹ̀ báyìí o. Bàbá àmọ́lẹ̀ ni mò ń bẹ̀ o, kó jẹ́ kó kò sí.